Ẹni tó gbọ́ lóhùn ọba gbọ́ lódodo kò ní ní àsokọ́, kò ní ní àsorọ̀, kò ní ní àdìmádì, kò ní ní àgbéjẹ, kò ní ní àlọ́mì, kò sì ní ní àpèsùn, àpèjì, àjípè. Ṣé ìgbàgbọ́ òdodo sì wá wà báwọn? Sọ̀rọ̀ pé ńgbà tá a fẹ́ wọlé yín, abatẹ di ọmọ odó, ẹ̀dẹ́ mẹ́nu ọ̀nà, Ọlọ́run lọ yọrí àwọn tí ó wọlé, ó ṣe déédéé pórí bọ́. Ẹ̀yin tẹ́ ẹ dé ìgbálẹ̀ náà ńkọ́, gbàgbọ́ òdodo náà dà? Àbẹ́rẹ́ rí nǹkan mẹ́wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ní ìgbàgbọ́ òdodo, wọn làwọn fẹ́ kọ́lé lórígun mẹ́rẹ̀ẹ̀rin lẹ́yìn. Ṣé ẹ ti kọ́, ẹ ti dé ń tíra àárí malẹ̀ ni báwọn bàbá wa ti ní ká sí nu. Ìgbàgbọ́ òdodo náà dà? Kó sí, irọ́ lásán. Òlò ní ìgbàgbọ́ òdodo ọ̀ ń pọ̀fọ̀. Kíní kan kì í mọ́jọ́kọ́jọ́ má yọ, èdìdì kì í di òrùn kó rùn ọ́ má là. Mùsùlùmí, a a'udhu billah, ayna imanuk? Ìmánì rẹ̀ dáná rí. Òlò ní ìgbàgbọ́ òdodo, ìwọ náà ń tẹ odù fá. Àbẹ́rẹ́ rí gbàgbọ́, a'udhu billah. Ọ̀pọ̀ àìmọye mùsùlùmí làwa, mùsùlùmí làwa, àfáà làwa, ìgbàgbọ́ ò sí fún wa. Tó bá sì dàbí irọ́, sáwó tíra anákẹ́lì rẹ̀. Wọ́n sá ti jókòó lọ́ọ̀kan mú tíra anákẹ́lì ẹ̀ wá ká yẹ̀ wò. Ṣé àǹtí ẹ̀ ń bùkátà tíra anákẹ́lì ni? Ẹ̀ dáhùn, ẹ má ṣàì dáhùn, torí gbọ́ báyà ní sẹ́yìn pé wọn ò fún wa lọ́rọ̀ sọ á fún yín. Ṣé ẹ̀ ń bùkátà tíra anákẹ́lì ni? Ẹ fẹ́ nákúlù, ẹ fẹ́ nàkọ́lá. Torí pé gbogbo kálukú ti kó nákúlù rẹ̀, nákúlù wọ́n máa nàkọ́lá, wọ́n máa ṣe kídìmá ẹ̀rí tí wọ́n máa pa búbúbú, tí wọ́n máa pa búbúbú, wọ́n máa pa àwọn ṣe kídìmá fáfá kan yóò fi fa àwọn nákẹ́lì lọ hàn ẹ ẹ súrà tó alẹ́ bá tàbátì àdáyé ti ń jẹ́ ọkọ̀ àbá hàn gbà 15 kàbá wéwé kíní síta wá kíní síta àbí òye tó ọba gbé anakumula. Tó gbogbo àwọn nákúlù kí la fẹ́ fi ṣe? Ṣé ń tànàbì fún wa tí ò tí tó wa? Ntànàbì fún wa pọ̀ gan. Subhanallah, kí ló lè máa ṣèyàn láyé? Kí lèèyàn lè fẹ́ dáwọ́lé? Kí ló lè máa dẹ́rù bàyàn láyé? Kí lèèyàn lè máa bẹ̀rù? Tànàbì ò tí kọ́ wa ní tàṣí.